Pásítọ̀ Ajayi ń lọ sẹ́wọ̀n bá a ṣe kọ̀wé rẹ̀, ọmọ tẹ́nàntì ẹ̀ ló fipá ṣe kínní fún. Òjíṣẹ́ Ọlọ́run kan, Pásítọ̀ Fámákinwá Ajayi, ti gba ìdájọ́ ẹ̀wọ̀n ọdún 18 láti ilé-ẹjọ́ gíga kan tó fìkàlẹ̀ sílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo látàrí ọmọbìnrin ẹni ọdún 16 kan tó jẹ́ ọmọ ayálégbé rẹ̀ tó fipá bá lò pọ̀ ní nǹkan bíi ọdún 2 sẹ́yìn láyédè Ọ̀gbẹ̀sẹ̀ níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́. Aláròye gbọ́ pé pásítọ̀ ẹni ọdún 21 ọ̀hún ni wọ́n ló fipá bá ọmọbìnrin tá a forúkọ bò láṣìírí náà sùn lọ́pọ̀lọpọ̀ ọgbà títí tó fi fún un lóyún lọ́dún 2021. Pásítọ̀ Ajayi ni wọ́n fẹ̀sùn kàn lọ́dún náà lọ́hùn-ún pé ó bá ọmọbìnrin tó jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ ìjọ rẹ̀ ọ̀hún sùn nínú pálọ̀ ilé rẹ̀ àti nínú ọjà ńlá tó wà nílùú Ọ̀gbẹ̀sẹ̀ láàrin òru dúdú. Pásítọ̀ ọ̀hún jẹ́wọ́ nígbà náà pé lóòótọ́ lòun bá ọmọ ọlọ́mọ sùn nínú pálọ̀ ilé òun, ṣùgbọ́n tó sẹ́kanlẹ̀ pé òun ò bá a lò pọ̀ láàrin ọjà lóru. Ó ní òun mú un lọ sáàrin ọjà lóòótọ́ láti lọ́ọ́ ṣètò àwọn àkànṣe àdúrà kan fún un ni, kì í ṣe láti bá a sùn. Lẹ́yìn ọ̀rẹ̀yìn ni wọ́n wọ́ pásítọ̀ náà lọ sílé ẹjọ́ níbi tí agbèfọ́ba abilékọ Helen Falọ́wọ̀ ti fẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ìyẹn ìbálòpọ̀ àìtọ́ pẹ̀lú ọmọdé àti lílo ọmọ nílòkulò kàn án. Àwọn ẹ̀sùn yìí ni wọ́n ló tako abala 31 àti 32 nínú ìwé òfin ìwà ọ̀daràn ìpínlẹ̀ Ondo, èyí tó ń dáàbò bo ẹ̀tọ́ àwọn ọmọdé. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 2023 yìí, onídàájọ́ Yẹmi Fásánmi ní kò sí àrídájú ẹ̀rí pé olùjẹ́jọ́ jẹ̀bi ẹ̀sùn kejì tí í ṣe ẹ̀sùn lílo ọmọ nílòkulò, ṣùgbọ́n gbogbo ẹ̀rí tí wọ́n fi síwájú ilé-ẹjọ́ ló fìdí ẹ̀ múlẹ̀ pé ó jẹ̀bi ẹ̀sùn àkọ́kọ́. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Fásánmi ní òun dá pásítọ̀ náà lẹ́bi lórí ẹ̀sùn kínní, èyí tí í ṣe níní ìbálòpọ̀ àìtọ́ pẹ̀lú ọmọdé, ló bá ní kó tètè lọ́ọ́ fẹ̀wọ̀n ọdún 18 jura lórí jíjẹ̀bi ẹ̀sùn náà. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.